Ẹ wo àwọn ajínigbé tọ́wọ́ Àmọ̀tẹ́kùn tẹ̀ lọ́ńdọ̀. Àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ti wọ́ àwọn afurasí mẹ́ta kan tí wọ́n mú lọ síwájú ilé-ẹjọ́ májísíréètì tó wà lágbègbè Òkè-Ẹ̀dà nílùú Àkúrẹ́ lórí ẹ̀sùn ìwà ọ̀daràn lóríṣìíríṣìí tí wọ́n fi kàn wọ́n. Àwọn olùjẹ́jọ́ ọ̀hún, Yusuf Hussein, Abdulkareem Isa àti Felix Olúwarótìmí, ni wọ́n fojú wọn balẹ̀-ẹjọ́ fún ẹ̀sùn fífi ìmọ̀ ṣọ̀kan hùwà lòdì sófin, ṣíṣe àmúlò nǹkan ìjà olóró lọ́nà tó lòdì sófin, ìjínigbé àti ẹ̀sùn ìdígunjalè. Amòfin DG Dúrótolú tó jẹ́ agbẹnusọ fún ìjọba ṣàlàyé pé gbogbo ìwà ìjínigbé àti ìdígunjalè tó ń wáyé láwọn agbègbè bíi ojú ọ̀nà márosẹ̀ Ọ̀wọ̀, Àkúrẹ́, Adó-Èkìtì nípìnlẹ̀ Èkìtì láàrin oṣù kẹrin sí ìkẹwàá ọdún 2023 yìí kò ṣẹ̀yìn àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta àtàwọn ẹmẹ̀wà wọn míì tí wọn kò tí ì rí mú. Ó ní ọkùnrin kan tó porúkọ ara rẹ̀ ní Kareem Musa ni wọ́n kọ́kọ́ jí gbé lábúlé Àgọ́ Òyìnbó èyí tó wà níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní nǹkan bíi aago 3:30 ọ̀sán ọjọ́ 18 oṣù kẹrin ọdún yìí. Dúrótolú ní kò sí àní-àní pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ṣẹ̀ sí abala 516 516 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006 pẹ̀lú abala kejì nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2010 èyí tó tako ìwà ìjínigbé tí wọ́n hù ọ̀hún. Ó lóun fẹ́ kílé-ẹjọ́ pàṣẹ kí wọ́n sì lọ́ọ́ fi wọ́n pamọ́ sínú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n títí di àsìkò tí ìmọ̀ràn yóò fi wá láti ọ́fíìsì àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn. Agbẹjọ́rò fáwọn olùjẹ́jọ́ Lawrence Ejiofor àti Kẹ́hìndé Ọ̀zádùgbà tako àbá yìí lójú ẹsẹ̀. Wọ́n ní ó yẹ kí adájọ́ sún ẹjọ́ náà síwájú kí àwọn oníbàárà àwọn lè láǹfààní láti fèsì lórí ẹ̀bẹ̀ olùpẹ̀jọ́. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ Dámilọ́lá Ṣèkóní ní kí wọ́n dá àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta padà sínú àtìmọ́lé ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn títí dọjọ́ 14 oṣù kọkànlá ọdún yìí. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.